Ẹ tún kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò mí rokoṣo jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Báwo ló ṣe ń lọ gangan? Ẹ jẹ́ á tún máa mú tó yín létí kẹ́ ẹ tún máa mọ bó ṣe ń lọ gangan nínú àwọn ìròyìn àti ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí ni mo wí fún yín, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máa mú láti bí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ̀rọ̀ síta pé ohun tó fakú Mohbad rèé o, afurasí gbòógì sì ní lágbájá. Ta ni lágbájá ọ̀hún? Ẹ gbọ́ ní dédé àsìkò yìí. Kò wá mọ́ síbẹ̀ nìkan lórí ọ̀rọ̀ DNA ò ṣe DNA, ariwo ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ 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 jù wípé kíyàwó Mohbad bọ́ta kó sì ṣe DNA ọmọ tó bí fún Mohbad. Ó ní ṣe é fẹ́ gbọ́, mo ti ṣetán. Àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe sọ, ẹ gbọ́ ní dédé àsìkò yìí. Àfi kẹ́ ẹ tètè gbé ìyàwó Mohbad o lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀, ẹ tètè gbé. Ta ló sọ̀rọ̀? Prime Boy ó sọ̀rọ̀ síta. Ìròyìn yẹn sì wà lọ́wọ́ mi ń bí lójú òpó ayélujára ń bí ó wà, ẹ tún gbọ́ ní dédé àsìkò yìí. Kò mọ́ síbẹ̀ nìkan, ọkùnrin aláwàdà kan tí wọ́n ló jọ Naira Marley, ó ní ẹ dákun, mi kì í ṣe Naira Marley, ẹ jọ̀ọ́ o, ẹ fi mí lẹ̀ sáàyè mi. Ẹ gbọ́rọ̀ yẹn náà ní dédé àsìkò yìí. Kí lè ṣe àbájáde lórí ọ̀rọ̀ autopsy láti mọrú ikú tó pa Mohbad? Ẹ gbọ́ náà nínú ìròyìn. Bákan náà, àǹtí Yínká TNT ti sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tí Yínká TNT sọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbọ́ tẹ́lẹ̀ àbí, ṣùgbọ́n ẹ tún farabalẹ̀ mọ ohun tó sọ tán lọ́rìn kìnìún. Irú abẹ́rẹ́ wo gan-an ni wọ́n fún Mohbad kó tó kú? Ẹ mọ̀ ìròyìn ẹ ó fẹjú kẹ̀kẹ́ síwájú mi ń bí. Tọ́ èyí àtàwọn ìwé àtàwọn ìròyìn míì lẹ́bẹ̀rẹ̀ sí máa mọ̀ lẹ́sìn máa gbọ́. Ẹ jẹ́ n wá kọ́kọ́ mú un nítorí pé nípele nípele là á kọ́lé, nípele nípele là á káàṣẹ̀, létòlétò làgbàdo tọmọ tiẹ̀ láàlà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mú ròyìn ọ̀hún wá látòrí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa irú ikú gan-an tí Mohbad kú. Ojú òpó ayélujára kan, ìyẹn ti Phoenix, ó gbé e jáde lójú òpó náà wípé iléeṣẹ́ ọlọ́pàá ti padà ṣàlàyé ẹ̀ gan irú ikú tó pa Mohbad. Bákan náà ló dárúkọ èèkàn gbòógì tó jẹ́ afurasí. Bó ló ṣe jẹ́? Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Ìdòwú Owóhùnwá, òun ló fi eléyìí síta gbangba wálíà nípa olórin tàkasúfèé ní eléyìí tó dágbére fáyé, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad. Àwọn míì á sì tún máa pè ní Ìmọ́lẹ̀. Wọ́n ní ńṣe ló bì léraléra kó tó di wípé kú lẹ́yìn ìgbà tí nọ́ọ̀sì tí wọ́n gbà fún tó fún ní abẹ́rẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léraléra. Àwọn ní orúkọ nọ́ọ̀sì náà ó ní Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Wọ́n ní ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú ẹ̀ yìí òun lèyí wáyé o. Gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná ọlọ́pàá tó fi síde fáwọn oníròyìn lónìí olónìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ló ti sọ̀rọ̀. Ó ní ẹ wá gbọ́ o, ìwádìí tó lọ́ọ̀rìn sì ń lọ, àwọn ó ṣèwádìí pẹ̀lú ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti mọ ikú tó pa á délẹ̀délẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ ṣe rí i báyìí táwọn ń mú gbogbo ẹ̀ wá sétígbọ́ àwọn aráàlú láti jẹ́ kí wọ́n mọ ohun tó ń lọ nípa ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn 26, 26, ní ẹlẹ́rìí táwọn ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, àláwọn ti pò wọ́n lọ́fun yọ̀yọ̀ káwọn lè mọ bó ṣe jẹ́. Wọ́n ní ẹ wá gbọ́, lára àwọn tí àwọn pò lọ́fun yọ̀yọ̀ rèé o. Wọ́n ní bàbá Mohbad fúnra ẹ̀, ìyá Mohbad, àwọn ẹ̀gbọ́n Mohbad àtàbúrò Mohbad, ẹ̀gbọ́n Mohbad ọkùnrin, bákan náà ní ti obìnrin. Wọ́n tún sọ̀rọ̀ lórí ti ìyàwó Mohbad àti mánéjà Mohbad tó tún fi máwọn èèyàn míì tí wọn ò dárúkọ tán. Kọmíṣánná ọlọ́pàá tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀, ó ní ilé ìwòsàn tí wọ́n ti kéde ikú Mohbad, wọ́n ní ìwádìí táwọn ṣe fi hàn wípé òkú Mohbad ni wọ́n gbé débẹ̀ kí wọ́n tó kéde irú ikú tó pa á, wípé ilé ìwòsàn náà ló sì kéde ẹ̀ wípé ikú báyìí ló pa, wípé Mohbad ti kú, ṣùgbọ́n ọ̀rọ̀ lórí ikú tó pa gangan, ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Wọ́n ṣàlàyé síwájú wípé ṣe rí nọ́ọ̀sì tí ó kó abẹ́rẹ́ bíi mẹ́ta bo Mohbad kó tó kú, ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ó ní àwọn ti pè. Wọ́n á ṣàlàyé pé nínú ọ̀rọ̀ tó sọ, wọ́n ló ní ń ṣe ni ọ̀rẹ́ Mohbad kan tórúkọ tiẹ̀ ń jẹ́ Ayọ̀bámi Sodiq, òun ló pe òun láti wá tọ́jú Mohbad. Orúkọ tí wọ́n ń pè é gẹ́gẹ́ bí orúkọ àpèjẹ Ayọ̀bámi Sodiq ní Spending. Wọ́n lòun gan ló pè wọ́n pé ó dáa, dákun o, ọ̀rẹ́ mi Mohbad, wàá bá ń gun lábẹ́rẹ́, wàá bá ń tọ́jú ẹ̀ kárẹ̀ ó lè yá. Ẹ wo ìròyìn yẹn, ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta. Bó ti jẹ́nu láti bẹ̀ kò wá mọ́ síbẹ̀ nìkan. Kí n tó lè sọ̀rọ̀, kí n tó lè gbìn, àfi kí iléeṣẹ́ ọlọ́pàá tètè gbé ìyàwó Mohbad kíá kíá kíá. Ta ló sọ̀rọ̀? Primeboy. Primeboy ló sọ̀rọ̀. Ó sì ní ẹ fẹ́ gbọ́, ìyàwó Mohbad, ó pọn dandan kẹ́ ẹ tètè gbé o. Nínú àtẹ̀jáde tó tún bọ́ ta gbangba wálé àǹbí ni wọ́n ti ní ọ̀rẹ́ Mohbad láti kékeré, láti pínísín wá, Owódùnní Ibrahim Olúwatósìn, eléyìí tí àwọn èèyàn mọ̀ sí Primeboy, ó ní ó ti sọ̀rọ̀. Ó sì sọ wípé ìyàwó Mohbad, ìyẹn Ọmọwùmí, ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn afurasí, pé kí wọ́n sì rí i dájú pé wọ́n ṣe ìwádìí tó yẹ lórí ọ̀rọ̀ ẹ̀. Ó sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń pò lọ́fun yọ̀yọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ púpọ̀. Ó tún ṣàlàyé pé ẹ wò ó, bí wọ́n bá dẹ̀ lè gbé ìgbésẹ̀ yìí láti jẹ́ kí wọ́n mọ bí ó ṣe ń lọ, ó ní inú á dùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, jẹ́ rán yín létí wípé Primeboy yẹn, òun ni wọ́n ti kọ́kọ́ kéde wípé wọ́n ń wá, wípé ẹnikẹ́ni tó bá sì bá wọn rí i, àwọn ò fún ní mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó pé o ṣeun tó mú Prime, ìyẹn Primeboy lé alọ́. Ó wàá ṣàlàyé pé ìgbà tó ń rí eléyìí tó bẹ̀rẹ̀ sí lọ lójú òpó ayélujára, àyà ńlá gàràgà pé kí ló dé, àti pé gan kò tiẹ̀ bá òun lẹ́rù láti lọ bá iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá lọ déédéé gbérù ìsọfúnni bẹ́ẹ̀ síta láì fi ìwé ìkésíni tàbí ìpeni wá sí iléeṣẹ́ ọlọ́pàá léun lọ́wọ́ tàbí fi pe òun, bó lòun ò ṣe ní wá máa wò pé hà. Ṣùgbọ́n nígbà tó ṣe, ó kọ́kọ́ bá iléeṣẹ́ amóhùnmáwòrán kan sọ̀rọ̀, lẹ́yìn ìgbà náà ló sì fi rẹ̀ lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ìròyìn yẹn ló mú mi mí kanlẹ̀ tó ń wí pé wàhálà wà o, kò ní kàn wá ní tiwa, àmì àṣẹ Èdùmàrè. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ ní dédé àsìkò yìí. Kò wá mọ́ síbẹ̀ nìkan, ìròyìn yẹn tún tẹ̀ wájú. Mo mọ̀ ṣe tán láti ṣe DNA ọmọ tí mo bí fún Mohbad. Ó dá ní lójú ni, nítorí pé oògùn tó bá dáni lójú ńlá fi gbóyà. Ta ló sọ̀rọ̀? Ọmọwùmí Alọ́ba, tí í ṣe ìyàwó Mohbad tó jẹ́ olórin tàkasúfèé tó gbẹ̀mímì, ìyẹn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀. Ó ní ariwo ti pọ̀pọ̀pọ̀, etí òun sì ti kùn. Ẹ fẹ́ gbọ́, òun ṣe tán gangan tán láti sọ pé kí òun tètè lọ ṣe DNA fọmọ tó ń bí fún Mohbad, tí í ṣe ọmọ ọdún 5 tó kọ ẹ̀ ń jẹ́ Liam. Ẹ fẹ́ gbọ́, ó ṣàlàyé ọ̀rọ̀. Ó ní gbogbo èèyàn ń pariwo pé Sam Larry ò sí, Sam Larry ló fún un lóyún, àti pé Sam Larry ló lọ́mọ tó ń bí fún Mohbad. Ó ní ẹ̀yin ayé, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, nítorí pé Sam Larry tẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ àìjọ ṣe ọlọ́rọ̀, àti wípé gan-an ṣe fẹ́ gbọ́, lẹ́yìn kóńkì lókèèrè, kò sí ní tó jọ pé àwọn jọ ní nǹkan kan papọ̀ rí. Mohbad tẹ̀sí ń wò yẹn, òun ló kọ́kọ́ já ìbálẹ̀ òun, kò sì sẹ́lòmíì mọ́, òun ló jábàálẹ̀ òun, òun sì ló ń bí ọmọ Tóun bí i fún. Èwo wá ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, ẹ̀yìn èèyàn ìlú tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pariwo tantantan wípé ọmọ tó ń bí ọmọ Sam Larry ni? Ẹ gbọ́, kò sí ní tó jọ o, ṣùgbọ́n òun ti wá ṣetán báyìí, àníṣe ẹ ràn òun lọ́wọ́ o, òun fẹ́ ṣe DNA ọmọ tó ń bí fún Mohbad. Ariwo ọ̀hún ó pọ̀ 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 nínú ojú òpó ayélujára tí mo ti kàròyìn náà ní déédéé àsìkò yìí. Èsì àbájáde lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyẹn lẹ́yìn tí wọ́n sọ pé kí wọ́n wú kí wọ́n sì lọ́ọ́ ṣe àyẹ̀wò irú ikú tó pa á tá a mọ̀ sí autopsy. Ìròyìn yẹn ó pọ̀ lójú òpó ń bí. Níbẹ̀ ni wọ́n ti ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ti sọ wípé èsì àyẹ̀wò autopsy tí wọ́n sọ pé kí wọ́n ṣe láti fi mọrú ikú tí Mohbad kú, àwọn sì ń retí ẹ̀. Ó ń lọ̀rọ̀ tó sọ nínú ìròyìn tó wà wájú mi yìí o. Wọ́n ṣàlàyé pé lóòótọ́, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ká máa rán yín létí wípé ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú èyí làwọn lọ wú òkú Mohbad níbi tí wọ́n sin sí ní Ìkòròdú. Bẹ́ẹ̀ bá gbàgbé pé wọ́n ti kọ́kọ́ sin lọ́jọ́ 12 oṣù kẹsàn-án kó tó di pé wọ́n tún padà wú ọjọ́ 11 òun ló jáde kúò láyé. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti wú kúrò tí wọ́n sì ti lọ ṣe ìwádìí láti mọrú ikú tó pa á, eléyìí táwọn olóyìnbó ń pè ní autopsy, wọ́n ní ẹ fẹ́ gbọ́, àwọn ṣì ń retí ẹ̀ o, àwọn ń retí ẹ̀. Ẹ gbọ́rọ̀.
Have been undertaken by the Special Investigation Team include exhumation, autopsy, and toxicology tests, which were undertaken on 21st September 2023. The results of the autopsy and the toxicology tests are being awaited.
Tọ́ èyí jẹ́ ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ. Wọ́n ní àwọn ṣì ń retí ẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Tọ́ ìròyìn ọ̀hún ó fẹ̀jú kẹ̀kẹ́. Ọkùnrin aláwàdà tó jọ Naira Marley ó ní ẹ gbà mí, ẹ gbà mí o, tí yín ò ní ta. Ìròyìn ẹ kódà ẹ gbọ́ bó ṣe lọ ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ oníròyìn tó lójú òpó ayélujára kan bó ṣe gbé e síta.
Ọkùnrin aláwàdà tó jọ Naira Marley pariwo, "Ẹ gbà mí o, mi ò kì í ṣe Naira Marley o." Ọ̀rọ̀ Yorùbá kan tó sọ pé méjì méjì ni Ọlọ́run dá wa sílé ayé, tó sì máa ń rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ ìgbà pẹ̀lú bí èèyàn méjì tí wọn kì í ṣe ọmọ ìyá àti bàbá kan náà, tí wọn kì í sì ṣe mọ̀lẹ́bí rárá, ṣe máa ń jọ ara wọn bí ìmúmu, tí yóò sì ṣòro láti gbàgbọ́ pé wọn ò kì í ṣe ìbátan rárá, ti ṣẹlẹ̀ sí ọkùnrin kan. Èyí ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin aláwàdà orí ẹ̀rọ ayélujára kan, Samuel Johnson, tó máa ń ṣe fídíò oníṣẹ́jú kéékèèké tí wọ́n ń pè ní skit báyìí. Béèyàn bá rí ọmọkùnrin náà, yóò ṣòro láti gbàgbọ́ pé òun kọ́ ni wọ́n bí lé Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Wọ́n jọra wọn gidigidi ni. Bí Naira Marley ṣe mọ́ láwọ̀ ni ọkùnrin yìí náà mọ́ láwọ̀. Irú irun tí ọmọkùnrin olórin náà ṣe sórí lòun náà ṣe. Èyí wá mú kí ìjọra náà fẹ́ sọ wọ́n di Táyé àti Kẹ́hìndé. Ṣùgbọ́n èyí ti fẹ́ ṣàkóbá fún ọkùnrin aláwàdà náà pẹ̀lú báwọn èèyàn ṣe ń kọjú ìjà sí i, tí wọ́n ń bú u, táwọn míín sì ń ṣépè fún pé òun ló pa ọ̀dọ́mọdé olórin tó kú lójijì ní Mohbad. Níbi tí ọ̀rọ̀ náà sì ń lọ fún àwọn alátìlẹyìn Ìléríolúwà Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad tí inú ń bí lórí ikú òjijì tó pa á, yóò ti sọ̀kò pa á tán tí wọ́n bá pàdé rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì kí wọ́n tó mọ̀ pé kì í ṣe Naira Marley tí àwọn èèyàn ń fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin olórin náà. Èyí ló mú kí Samuel Johnson máa pariwo tantan tó sì ké gbàjarè síta pé kí gbogbo ayé gba òun o, nítorí níṣe ni àwọn èèyàn ń sá fún òun láwùjọ, tí wọ́n sì ń bẹ̀rù òun, tí àwọn míín ń bú òun, tí wọn kò sì fẹ́ ní ohunkóhun ṣe pẹ̀lú òun, títí kan àwọn ọ̀rẹ́ ẹ̀, nítorí pé ó jọ gbajúmọ̀ olórin tàkasúfèé ilẹ̀ wa ní Azeez Fáṣọlá tí gbogbo èèyàn tún mọ̀ sí Naira Marley. Ọmọkùnrin náà ní òun kọ́ lòun ṣẹ̀dá ara òun, kí àwọn èèyàn dákun dábọ̀ má ṣe sá fóun mọ́, àti pé òun kọ́ ni Naira Marley o. Nínú fọ́nrán fídíò kan tó gbé sórí ẹ̀rọ ayélujára lọmọkùnrin aláwàdà náà ti ń fi tẹ̀dùntẹ̀dùn ọkàn pàrọwà sáwọn ọ̀rẹ́ rẹ̀, tó sì tún ṣàlàyé pé ìgbé ayé òun yàtọ̀ gédéǹgbé sí ti Naira Marley. Ó sọ báyìí pé, "Ẹ jọ̀wọ́, Mo fẹ́ ṣàlàyé ara mi, èmi kọ́ ni Naira Marley o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o, káwọn èèyàn yéé bà mí lórúkọ jẹ́. Ìgbé ayé tèmi yàtọ̀ sí ti Naira Marley o. Skit lásán lèmi ń ṣe jẹun o. Èmi kọ́ ni mo dára mi báyìí, Ọlọ́run ló ṣẹ̀dá mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, mo bẹ̀bẹ̀ ni o. Ó ṣàlàyé sí i pé òun kì í ṣèèyàn burúkú o, kò sì yẹ káwọn èèyàn máa ṣe òun níṣekúṣe bẹ́ẹ̀. Fídíò náà ti wá fa oríṣiríṣi awuyewuye lórí ẹ̀rọ ayélujára. Àwọn kan káàánú rẹ̀, wọ́n sì tún bá a bẹ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n súnmọ́ pé kí wọ́n fà á mọ́ra, kí wọ́n má kanra àìtàmájé. Bẹ́ẹ̀ làwọn kan tún gbà á níyànjú pé kò gbọ́dọ̀ dán an wò tàbí ṣèèṣì lọ ṣeré lọ sí Ìkòròdú o, nítorí yóò ṣàlàyé tí yóò sú. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí ọ̀dọ́mọdé olórin náà Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad, ti jáde láyé ni àwọn èèyàn ti ń kí ọ̀rọ̀ ikú olóògbé náà mọ́ Naira Marley lọ́rùn, tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó pàápàá sì ti ń wádìí rẹ̀ lọ́wọ́ nítorí ẹ̀sùn ìdúnkookò àti ìfòòró ẹ̀mí ẹni tí wọ́n lọ ṣe sí Mohbad. Èyí ló fà á tí gbogbo àwọn tó ní nǹkan ṣe pẹ̀lú Naira Marley àti àwọn tí wọ́n jọ gbajúmọ̀ náà bí irú ọmọkùnrin Johnson yìí ṣe ń ké gbàjarè síta pẹ̀lú fìtínà tó ń rí níta pé òun kì í ṣe Naira Marley o.
Tọ́ ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láti ibẹ̀ o. Kọ́lọ́run kó ṣàánú wa ni wọn ní sì wá mú kó má lọ Kòròdú tòótọ́, torí tó bá lọ Kòròdú yóò rojọ́, ẹnu rẹ̀ ó sì bò ó. Tọ́ kọ́lọ́run ṣàánú wa. Yínká TNT ó ti sọ̀rọ̀ síta, ó ní ẹ̀yin èèyàn, ẹ sì ṣàánú bàbá Mohbad. Bàbá Mohbad ó ṣàlàyé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a mọ̀ sí interview tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀. Níbẹ̀ ló ti sọ wípé kò mọ̀rọ̀ gbọ́, àní kì í ṣe tó rọrùn nígbà tóun àti Mohbad ń bọ̀. Àníṣe bóun ṣe jẹ́ kápẹ́ńtà yìí, Mohbad ọmọ òun, ìgbà míì táwọn ò bá rówó tàbí táwọn ò tà, ọmọ ìyá ni, "Bàbá, ẹ jẹ́ ká ṣe kóló, àní ẹ jẹ́ kí n ṣe àpótí, ẹ jẹ́ kí n sáré kan àpótí." Ó lóun làwọn ò fi rówó táwọn ò fi jẹun. Ọ̀rọ̀ pọ̀ ni àti Yínká TNT bá gbà bí ẹni gbàgbọ́ ọtí gan lójú méjèèjì báyìí o, tó sì ní àníṣe ó yẹ kí wọ́n rántí bàbá Mohbad, àníṣe kí wọ́n mọ̀ yé máa kówó kan fún àwọn èèyàn kan, pàápàá ìyàwó tó jẹ́ tó, pàápàá ìyá ọmọ tí í ṣe ìyá Mohbad. Ó ní ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ń ṣe ló yẹ kí wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní bó ṣe yẹ kó lọ, nítorí bàbá Mohbad pé kí tiẹ̀ náà má bàa gbé, nítorí òun gangan nínú ọmọ jó. Ẹ gbọ́ bó ṣe wí, ẹ gbọ́, ẹ gbọ́ bó ṣe wí. Ó ṣàlàyé ẹ̀ nínú fídíò yìí. Bákan náà, ẹ gbọ́ bí bàbá fúnra ẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀.
He follow me do carpenter also. Even sometimes, if I didn't have anything, he'll be the one to suggest that, "Daddy, let me do kolo or let me do àpótí so that we can sell for eating." So from there, we now gather money again. I even collect LAPO money in three places for him to enter school because being a carpenter, I didn't have any capital for him. So when he now decided that Daddy wanted to attend school, I have to be begging my friends. One of my friends' wife stand for me that he will go and help me to collect that NAPO. I collect three together and I give it to him. "Okay, you go to school. Let me be facing the penetrate of that NAPO that I collect." And during the time that I wanted to finish the 2 years, even the grinding machine that I'm using to do my carpenter job, I have to sell it.
Ìgbà tí mò ń sọ fún ẹ̀yin ọkùnrin, àwọn kan ń bú mi. Ṣe rí pé ẹ̀yin ọkùnrin mi ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ráyè rè wá báyìí. Ọ̀gẹ̀dẹ̀ bàbá yẹn wo kòkó yè tán, ó mà ti fẹ́ di igi burúkú. Gbogbo ẹ̀, all the pastors, they started sending money to Mohbad's mom. Gbogbo wọn send the check, wọ́n send everything. Kò máa sẹ́ni tó sọ̀rọ̀ bàbá Mohbad. Mo wo interview bàbá Mohbad lórí BBC, ẹkúndẹ omi ẹkúndẹ gbọ̀n mí. Ẹ jẹ́ kí Mohbad sùn re o, ẹ jẹ́ kó sùn re o. Ọmọ yẹn, inú ẹ̀ ò ní dùn tẹ́ ẹ bá tọ́jú bàbá ẹ̀, torí kò dúró sanjọ́ fún bàbá ẹ̀ o. Tẹ́ bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn sùn re, ẹ̀yà mú ti bàbá ẹ̀ bẹ ṣe ń plan ẹ, plan ti bàbá ẹ̀ mọ́. Ó ṣeé ṣe bàbá yẹn ní iná burúkú jó o, bàbá yẹn ní iná jójú o.
Torí bàbá yẹn ni ò jèrè ọmọ, bàbá yẹn ló tọ́jú ọmọ yẹn o. Bàbá yẹn ló fún ọmọ yẹn láyé. Torí àwọn pastors now, a pastor just send ₦10 million to the mother. Ìyá tí ò sí bẹ̀ fún ọmọ yìí. Ẹ jẹ́ kí Mohbad sùn re o, ibi tó wà inú ẹ̀ ò ní dùn tẹ́ ẹ̀ bá treat bàbá ẹ̀ dáadáa. Tẹ́ ẹ̀ bá treat bàbá Mohbad dáadáa, ibi tó wà inú ẹ̀ ò ní dùn. Ẹ má fọwọ́ ọlá gbá lójú, ọ̀gẹ̀dẹ̀ lówó kòkó yè. Ẹ má jọ padà di ibi burúkú. Ọ̀gẹ̀dẹ̀ bàbá Mohbad lówó kòkó yè, ẹ má cheat ẹ̀. Nobody is talking about that man again. Má yẹn ní tó ń bá ṣe ká tó ń bá ń kọgi. Ó ní Mohbad á máa gbá ìṣó. Ó ní tí ò bá sówó oúnjẹ, ó ní Mohbad máa suggest pé káwọn kan kónkóló àbí káwọn kan àpótí, káwọn lọ ṣe, káwọn fi wá owó, káwọn fi jẹun. Ó ní tó ń bá ń kọrin, ó ní Mohbad á máa gbé. Ó ní àwọn ọmọ kéékèèké mẹ́ta níyà Mohbad dálẹ̀ fóun. Ọ̀gẹ̀dẹ̀ bàbá yẹn wo kòkó yè tán, ẹ wá fẹ́ sọ ọ́ digi burúkú. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Mohbad sùn re, ẹ rántí bàbá yẹn. Tẹ́ ẹ bá fẹ́ kó dẹlẹ̀ re, tẹ́ ẹ bá fẹ́ kí inú ẹ dùn, ẹ rántí bàbá yẹn. Ẹ má fi bàbá yẹn sílẹ̀. Gbogbo àwọn pásítọ̀, everybody, ìyá, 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 ìyá yẹn ló rí. Ẹ lè pa mí lórí nǹkan tí mo sọ, I don't care. Tẹ́ bá rí mi pa. Tẹ́ bá fẹ́ kí bàbá yẹn, tẹ́ bá fẹ́ kí Mohbad sùn re, ẹ rántí bàbá yẹn. Bàbá yẹn ló tọ́jú Mohbad. Ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè. Bàbá yẹn gan níná jó. Bàbá Mohbad gangan níná ọmọ jó. Bàbá yẹn ló mọ ibi tí ara ẹ̀ kù sí. Ó kàn ń ṣe bẹ́ẹ̀, ó kàn ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀dẹ̀ tí wọ́n abandon ẹ̀. Nobody is talking about him. Ìyà ọ̀nà méjì lẹ fi ń jẹ́. Òun ló tọ́jú ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ ló wo kòkó dàgbà. Òun lọmọ tó tọ́jú tí ò jèrè ẹ̀ tó kú wọn lórí. Ó ní 10 years lẹ́gbọ́n Mohbad wà. Mohbad wà bíi 2.5 tí màmá ẹ̀ ti gbélé. Ó ní nítorí Mohbad, ah, no, no, ẹ gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ bàbá yẹn. Tẹ bá fẹ́ kọ́mọ yẹn sùn re, ẹ gbọ́dọ̀ jẹ́ kíyà jẹ bàbá yẹn. Ó lóun lọ yáwó gbọ́múlé láńtà ló ń kó fún Mohbad tó fi lọ sí school. Wọn ló níyàwó púpọ̀. Ó ní lára ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kóun níyàwó púpọ̀. Ó níyàwó tóun ní nígbà tí Mohbad fẹ́ lọ sí school, ìyàwó yẹn wá sọ pé wàá mú nínú òun àbí Mohbad. Ó lóun sọ pé ọmọ òun lòun máa mú. Ó ní bí ìyàwó yẹn ṣe lọ nìyẹn. Ó lóun lọ yá owó tóun kó fún Mohbad kó fi lọ sí school. Ó nígbà tó máa ṣe tán ní school, ó ní ẹ ìkan nínú àwọn machine tóun fi ń fa igi lòun lọ tà. Á, ẹ jẹ́ kí Mohbad, ẹ má wá iná sí lórí ẹjọ́ sùn re. Ẹ tọ́jú bàbá, ẹ gbé, ẹ kárí bàbá. Èyí tẹ́ ẹ bẹ ṣe ń ṣe fún bàbá yìí ò dáa. Ẹjọ́ sùn re o, ẹjọ́ sùn re, torí inú ẹ ò lè dùn níbi tó wà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, all those pastors giving Mohbad's mommy money, the man, the woman, the boy can never be happy wherever he is.
Before now.
Tọ́ lára ọ̀rọ̀ tó sọ nìyẹn, ìyẹn tí àǹtí Yinka TNT sọ. Ìtẹ̀síwájú ẹ̀ rèé.
Stop concentrating on that woman. Carry Mohbad's father along. Mi ní pé kẹ́ni tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ look after any one of them, ẹ fà àwọn méjèèjì lẹ̀. But ẹ ń fi ìgbẹ́ fún bàbá yẹn jẹ ni. Ẹ ń fi ọwọ́ ọlá, ẹ insult upon injury. Ẹ ń fọlá alágbá bàbá yẹn lójú ni. Money is changing hands now. Nobody is remembering that Mohbad's dad again. That man has not been found guilty of any offense. Why? They should relegate it to the background. Why? Why? As a matter of fact, bàbá Mohbad ló yẹ kó lọ máa kí. Torí bàbá Mohbad ló fojú sunkún ọmọ, bàbá Mohbad ló ṣọ̀fọ̀ ọmọ. Odò tí ò mọ bó béèyàn ṣe kún, tí ò tójú ẹni kú, kò lè gbéyàn lọ. Bàbá Mohbad ó sọ pé àwọn jọ ń kóra wọn káàkiri ni. Àwọn jọ, ẹ lọ gbọ́ interview yẹn lórí BBC.
Àwọn jọ ń kóra wọn káàkiri ni, kò ń ṣọmọ pápá ńlẹ̀. Ó ní nǹkan tóun bá ti fún jẹ, ó ló máa gbà bẹ́ẹ̀. Ó ní gbogbo kò dẹ́ ń ṣọmọ tí ò gbọ́rọ̀, ó ló ń gbọ́rọ̀ sí òun lẹ́nu. Ó ní báwo tóun bá ń kọrin, ó ní àti ọmọ ọdún 1 kí bàbá máa sọ iṣẹ́ ọmọ, látọmọ ọdún 1 lòun ti mọ̀ pé ọmọ yìí, ọmọ tó lọ. Ó ní kò sí ni tó kò sóhun tó gbé fún, ó lá sọ pé daddy mi máa ṣe, ó ládẹ̀ ṣe. You people should look after that man as much as you are looking after the woman. Owó tí obìnrin yẹn ń gbà kò tọ́ sí, kò tọ́ sí. Pastor, stop giving Mama Mohbad money. If you want to bless anyone, bless the man or bless both of them. Èyí tẹ́ ń ṣe yìí, èyí tẹ́ ń ṣe yìí, ẹ máa máa kọ́ ọkùnrin lóró ni. Ọkùnrin tó dúró, tó tọ́jú àwọn ọmọ, tó look after àwọn ọmọ ẹ̀ single handedly, nobody is talking about him. Ẹ dẹ̀ fi ipò right. Tẹ bá mọ̀ pé fẹ́ràn Mohbad, ẹ fẹ́ kí Mohbad sùn re, ẹ fẹ́ kó sùn re, ẹ fẹ́ kó dẹlẹ̀ re, ẹ tètè fẹ́ carry bàbá ẹ̀ along. Lórí reason tí bàbá yẹn fi lọ sí ọmọ yẹn, mo ti gbọ́ tó ti sọ nínú interview kan. Ẹ tètè carry bàbá yẹn along, òun ló lè mú inú ọmọ yẹn dùn. Torí nígbà tí ọmọ yẹn wà níwòwò, bàbá tó dáṣọ ro nìyẹn tó rí. Nígbà tí ọmọ yẹn wà níwòwò tí ò rí nǹkan jẹ, wọ́n jọ ń jẹun ni. Bàbá yẹn tún rí ẹ̀fọ́ tún confirm orin tọmọ yẹn kọ nínú interview ẹ̀ pé ó sọ wípé "I no 10 years I no see mommy," pé nǹkan tó sọ nìyẹn. Ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, ẹ wá fẹ́ sọ di igi burúkú. Nobody is talking about that man. Ẹ má jẹ́ kí ọmọ yẹn máa sunkún. Bóyá ara nǹkan tẹ́ fi ń rí tó fi ń sunkún nìyẹn, bóyá ara àwọn nǹkan tẹ́ fi ń rí ọmọ yẹn tí gbogbo yín rí tó ń sunkún nìyẹn. He can never be happy. Tẹ́ bá jọ bàbá ẹ̀ kúrò nínú setting, when the woman is getting tó ń gba nǹkan tí ò deserve, the boy can never be happy. Ẹ má kó bẹjọ́ rọrùn rẹ wọ̀. Ẹjọ́ ríbi de sùn sí, ẹjọ́ bọ́lọ́run nílé, ẹjọ́ wọ ọ̀run re, ẹjọ́ kọ́lọ́run lè pàṣìṣe rẹ̀. Èyí tẹ̀ ń ṣe, inú bàbá yẹn ò dùn. Ó wọ̀n lára ẹ̀ pé the man is not happy, he is bitter because bàbá yẹn ò deserve nǹkan tẹ̀yìn pé tẹ̀ ń ṣe. Nobody is talking about that man. Ọ̀gẹ̀dẹ̀ ló wo kòkó yè. Ẹ má sọ digi burúkú, ẹ má sọ di burúkú, igi burúkú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe agbátẹrù tó fi lọ́ńkì Mohbad, tó fi lọ́ńkì ìyá Mohbad ńlé, ẹ máa try ẹ̀kọ́ máa kọ sí bàbá yẹn, torí tí ò bá sí bàbá yẹn, tí ò bá sí bàbá yẹn, á mọ̀ pé Ọlọ́run fi ṣe sábàbí ni. Bàbá yẹn ó ti pé bàbá ọkùnrin ó lọ yá owó gbọ́múlé lantern kí ọmọ ẹ lè kàwé nígbà tí màmá ò sí níbẹ̀, tí kò ṣe pé ìyá kú. Ah, ẹ̀yin èèyàn, ẹ má lọ fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòmíì fi gba èpè. Ẹ má fi sentiment kẹlòkọ ọmọ yẹn má lè di kó di pé kó wá wà lágbede méjì ayé òun ọ̀run, torí inú ẹ̀ ò lè dùn, inú ẹ̀ ò lè dùn, inú ẹ̀ ò lè dùn pẹ̀lú relationship tí bàbá yẹn describe pé ó wà láàárín àwọn méjèèjì. Inú ẹ̀ ò lè dùn torí owó ń change hands. Pásítọ̀ eléyìí adé 10 million kíní kan fún ìyá tó rìn lọ tí ò tọ́jú ọmọ. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó mọ yìí ríbi rere balẹ̀ sí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó ríbi rere sùn sí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó bá Ọlọ́run lé bí ẹni tó fẹ́ fún ẹni tó gbẹ̀yàn lẹ́yìn, ẹ fẹ́ tún fẹ́ máa gẹ̀yàn jẹ. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yìí, ọ̀gẹ̀dẹ̀ bàbá Mohbad ló wo kòkó ẹ̀yẹ. Ó tiẹ̀ jẹ́ pé bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá, but ó lè sọ ìrìn àjò ọmọ ẹ̀, ìrìn àjò tó sọ lẹ́ni mélòó nìyá Mohbad lè sọ ń bẹ̀. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ bá ṣe àwọn abiyamọ kan, a máa wà ní kọ́nà, á dẹ̀ máa gbé yín ṣépè, a máa gbé yín ṣépè, a máa wà ní kọ́nà, á dẹ̀ máa gbé yín ṣépè. Tẹ́ ẹ bá ṣe needful, if you don't do the right thing, a máa wà ní kọ́nà, a máa gbé yín ṣépè burúkú burúkú, a máa kọwọ́ sínú òbò, máa ṣépè fún yín. Tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin ọkùnrin, ṣe ráyè yín.
Ṣé ẹ ti rárí eyín? Mo fẹ́ dogún, mo fẹ́ dọmọ, mo fẹ́ dọgbọ̀n, mo ní láti kọ́lé, mo ní láti rán ọmọ lọ sí school, mo ní láti ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ ti rí alẹ́ ayé yín? Mo sọ fún yín pé kẹ́ máa kọ́gbọ́n, ẹ máa kọ́gbọ́n. Ṣé ẹ ti ráyé yín báyìí? Ṣé ẹ rí gbogbo ṣe ń lọ? Ṣé ẹ ti rí bó ṣe ń lọ? Mo sọ̀rọ̀ ká àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n ṣe ẹ ráyé yín bó ṣe ń lọ? Ìyá tí bàbá tí ò ní nìyẹn o. Nínú àìní ẹ̀, ó yáwó kọ́mọ lọ sí school. Nínú àìní ẹ̀, ó ta machine tó fi ń ṣe iṣẹ́ carpenter àbí carpentry work ẹ̀, ó tà á nítorí pé kọ́mọ lè jẹun. Ọlọ́run dẹ̀ wá fi ṣe sábàbí pé ó fọmọ yẹn lọ sọ́dọ̀. Mi tiẹ̀ ní kí wọ́n fún lówó, torí pé mi ní pé kó gbowó okú ọ̀fọ̀ ọmọ ẹ̀. Àmọ́ ẹ tiẹ̀ jẹ́ kó òun náà fi pé òun náà ń ṣọ̀fọ̀ ọmọ. Ẹ̀yin náà ẹ tiẹ̀ jẹ́ ká rí bí ẹ ṣe ń gbé fídíò tẹ lọ kí ẹni tí ò tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká rí pé ẹ̀yin náà wọ síbẹ̀ lọ kí. Ẹ jẹ́ ká rí pé ẹ kí. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Àmì ní kẹ́ fún lówó. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Ẹ jẹ́ ká rí pé ẹ gbóríyìn fún wípé níbi tí Ọlọ́run ẹbí ní sẹ́ẹ̀rì ẹ̀, níbi tí Ọlọ́run ràn lọ́wọ́ dé. Ẹ jẹ́ ká rí pé ẹ bá dárò. Ẹ jọ̀ọ́, ẹ sọ, ẹ ṣe tòótọ́. Inú àwa kan ò dùn o. A kàn lè má sọ̀rọ̀, wàá máa fi èpè ránṣẹ́ sí yín. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti ṣe, tẹ́ ẹ fi àlùmọ̀dí, tẹ́ ẹ fi ọ̀rọ̀, tẹ́ ẹ fi ojúsàájú àti èké bò mọ́lẹ̀, tẹ́ ẹ ṣe, á máa gbé yín ṣépè lẹ́yìn. A máa kọwọ́ sínú òbò fi àyájọ́ fún yín, a máa gbé yín ṣépè. A lè má sọ níta, wàá máa gbé yín ṣépè. Tẹ́ ẹ bá get to the bottom of nǹkan tó yẹ kẹ́ get to, tẹ́ ẹ bá dẹ̀ ṣe bàbá yìí, tẹ́ ẹ bá carry along, a máa gbé yín ṣépè. Ọlọ́run ò ní jẹ́ kẹ́lòmíì ṣetán kó wá gbé ẹrù sórí, kó wá máa lọ kátókátó kìtìkátà, kó wá máa wò pé níbo ni ogun yìí ti wá. Torí àwa ọmọ àwa kan ò ní dákẹ́, à ní dákẹ́, a máa gbé yín ṣépè lẹ́yìn. Ah ah, bàbá yẹn, ẹ rí ẹ kò sẹ́ni tó rí pé kò wà happy. Ẹ rí pé kò wà happy. Kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀ gbé pé àbàbá kẹ́tì ẹ̀ rìn lọ síbẹ̀, bàbá ẹ pẹ̀lẹ́, yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan tó jẹ́ àwọn individual, àwọn private person tá a rí. Eléyìí dé ẹgbà tọ̀hún dé, ẹ̀ẹ́dẹ̀ rọra, ẹ̀ẹ́dẹ̀ má jẹ́ kí àwọn ọkùnrin fi wípé tírú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ káwọn gbájúmọ́ tara ẹ gbájúmọ́ ti yín. Tóbìnrin kan bá ti lọ, tó bá ti fọmọ́lẹ̀ yìí, tó bá yẹ kẹ́ lè ṣe ni kẹ́ ṣe. Torí bẹ́ẹ̀ bá para yín, bẹ́ẹ̀ bá kú, bẹ́ẹ̀ bá kú, ẹkú tú ẹ̀, ọmọ àmọ̀ ìyá ẹ̀. Tóbìnrin kan bá ti lórí òun yìí tó lọ, tó fi ọmọ lẹ̀ fún yín, ìwọ̀nba tẹ́ bá lè ṣe ni kẹ́ ṣe. Ìyá ló ń tọ́jú ọmọ. Tí ìyá bá dẹ̀ tó ń fọmọ́lẹ̀ fún yín, ẹ má para yín sórí ọmọ. Ẹni bímọ ọmọ ló máa sín, ẹni tí ò bí ọmọ ló máa sín. Tí ò bá bímọ gan, tó bá pẹ́ tó ti rùn, àwọn káńsù àwa gbé ẹ. Kò sí bàbá kankan tó ń sun sórí okó orókún ọmọ kankan. Ẹ má para yín, ẹ má para yín. Òun lẹ̀ ń rí. Kẹ́ jẹ́ kó rí yín pé, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí orí yín pé, kẹ́ dìde, kẹ́ jẹ́ kí orí yín pé. Bí màmá kan rìn lọ tó ta sí àgàrà, tó ta bọ́ìbọ́ì àti ẹ̀pà lọ, ẹ má para yín. Tẹ́ bá lè ṣe ni kẹ́ ṣe. Èyí tó wà nílé yín gan, bó bá ní dandan dandan òun fẹ́ fọmọ sí private school, tí ò bá ti lówó half, ẹ má para yín, ẹ má lọ yáwó gbọ́múlé látàrán ọmọ lọ sí private school. Ntẹ́ bá ní, ṣé bàbá tí yín lọ private school? Kò ṣe public lọ́pọ̀lọpọ̀ yín lọ. Tóbìnrin kan bá ti wẹ́ mọ́lẹ̀ fún yín, tó ní pé private school lọmọ ń lọ, ẹ má para yín. Tẹ́ bá ní ní kẹsàn bẹ́ẹ̀ bá ní ẹni kó fọmọ sí public school kẹ́ gba teacher. Bóbìnrin kan bá ní kinní kan yá, bẹ́ẹ̀ bá tí ó bá lóun fẹ́ fọmọ sí private university, ẹ bá ní ní bẹ́ẹ̀ bá ti ní, má para ẹ̀, torí tó o bá ti kú, okú tú ẹ̀. Táyé ẹ bá bàjẹ́, tó ní stroke, wàhálà sí ẹ nìyẹn. Nítorí máa fi ẹ ṣe, òun ló ń rì, òun ló ń rì. Tó o bá ti bímọ kan, tó bá ti ní private school yá, tó o bá ní ni, bó o bá ní ò ní wọn bá tó bá ní kó lẹ̀. Màmá tó bá fẹ́ rán ọmọ lọ sí private school, kó lọ wá owó tó máa fi rán ọmọ lọ sí private school. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní dá yín lò bọ́ èyí tí mo sọ yìí. Bẹ́ẹ̀ bá ṣe eré, àwa kan máa wà ní kọ́nà, a máa gbé yín ṣépè.
Because there is one of his sons.
Tọ́ ìyẹn jẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí àǹtí Yinka TNT tó sọ síta. Wọ́n ní abẹ́rẹ́ nọ́ọ̀sì ṣe kò fa ikú Mohbad. Wọ́n ní abẹ́rẹ́ bí abẹ́rẹ́ nọ́ọ̀sì ṣe ṣokùnfà ikú Mohbad rèé. Ẹ tún gbọ́ yẹn náà láti bí.
My first encounter with
Ẹ gbọ́ yẹn láti bí.
Ojú òpó yẹn ó ṣapá kan jà mọ́, ó ṣapá kan jà mọ́, ó ṣapá kan jà mọ́. Ṣùgbọ́n bó bá ṣe bó ṣe rí, a ti mú wá díẹ̀ fún yín lẹ́ẹ̀kan lórí bọ́n ṣe ní ó fún lábẹ́rẹ́ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tó jẹ́ kí Naira Marley, Mohbad bẹ̀rẹ̀ sí bì. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtọ̀ jókòó tọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn èèyàn ń dúró, wọ́n sì ń retí èsì àbájáde gbogbo ìwádìí tẹ̀ lẹ́yìn ṣe. Kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti déédé àsìkò yìí. Ìròyìn náà látún ní amúwá sí tìgbọ̀yìn àti sójú amóhùnmáwòrán yín ní déédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká mọ̀ ìròyìn, ẹ jẹ́ ká mọ view tiyín lórí ẹ̀. Ẹ share fẹ́lòmíì, ẹ subscribe sí, ẹ tẹ notification bell yẹn, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Sayọ̀mídé mo ní.
ìkànnì eléyìí ládùn jù. Gbààyè, òun ni ẹ máa wò.